Ọ̀fẹ́ Ísírẹ́lì kò jẹ́ tiwa. Àmì ìyè rẹ̀ mímọ́ wá fi sà wá. Nígbẹ̀yìn nígbẹ̀yìn má jẹ́ àpẹ̀dé. Ọba aláàbò dáàbò bò wá. The Lord will protect us as He did for the Israelites. The Bible says, even though we walk through the valley of shadow of death, we will fear no evil, because He will always be with us. His word says, when we pass through the water, the water of this world will not take us away. When we pass through the fire, we will not be burned. And when we pass through the storm of life, we will not be taken away. Olúwa á dúró tì wá, Olúwa á ṣàánú fún wa. Gbogbo ibi tó ń rìn kiri, àìsàn tó ń rìn kiri kò ní jẹ́ tiwa. Kò ní gbé wa lọ tọmọtọmọ, kò ní gbé wa lọ tọkọtọkọ, kò ní gbé wa lọ tayátayá. Exodus 12:13 says, "And the blood shall be to you for a token upon the houses where ye are. And when I see the blood, I will pass over you, and the plague shall not be upon you to destroy you when I smite the land of Egypt." Ó máa ń ṣe àmì ìyè, àmì ìgbàlà sí ilé wa. Ní àsìkò yìí, Olúwa á dúró tì wá, á pa wá mọ́, a ò ní kú kú òjijì, a ò ní ṣàìsàn, a ò ní kò ṣe nínú ọdún yìí. He's going to be with us, He's going to protect us. The Almighty God shall continue to protect us.